Sórí bóyá sọ pé o kọ́lé sẹ́kọ̀ọ́ ẹ̀, ìyá ẹ̀ máa bọ̀. Ṣòro àwọn tó talẹ̀ fún ẹ àtàwọn bíríkìlà tó bá ẹ kọ́lé ẹ yẹn, wọ́n á bá ẹ jẹ inú ìyá náà. Tó bá ti ń bọ̀ ṣá, ó ṣe sọ pé wọ́n lórí oko ibì kan yẹn.
Ọ̀rọ̀ serious o, ó lágbára o, ó lágbára.
Tó bá ti dé bẹ́gà, kó ṣe kiri yẹn, kó kápá wálẹ̀ o. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n á ṣe kiri yẹn, wọ́n á bójú ẹ jẹ, wọ́n á bójú ẹ jẹ. Àwọn tó máa jẹ́ inú ìyá ẹ máa pọ̀ gan. Ìwọ tó ní sọ́pọ̀tà tó ń ṣe bí alágbára, àwọn kékeré ló máa sún etí ẹ̀mí.
Lórí ọ̀rọ̀ Pasuma àti Taye Currency náà lẹ́tìrì tí arákùnrin yẹn fọ̀rọ̀ tó gbóná ránṣẹ́ sí olórin Fuji Taye Currency, nítorí àwọn èèyàn gbàgbọ́ pé kò bọ̀wọ̀ tó fún Pasuma. Ṣùgbọ́n fọ́nrán tẹ́ wò tán yẹn, ó wá ń jẹ́ kó yé wa pé ó ní láti jẹ́ pé ọ̀rọ̀ pé ó nílé lẹ́kọ̀ọ́ ju Pasuma lọ ló fa wàhálà gangan, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé ó sọ ọ́. Ṣùgbọ́n ṣé Taye Currency bẹ̀bẹ̀ nù fọ́nrán tẹ́ ẹ fẹ́ wò yìí tí mo fẹ́ fi hàn yín yìí ni, àbí ó ń kìlọ̀ fáwọn tó fẹ́ dájà álẹ̀ láàrin òun àti Paso? Ẹ gbọ́ àlàyé tó ṣe nípa ìbáṣepọ̀ ẹ̀ pẹ̀lú Pasuma tó fi ní pé káwọn èèyàn ṣọ́ra kí wọ́n má dá wàhálà lẹ̀ láàrin àwọn méjèèjì.
Tí mo sọ òun lẹ tó máa sọ online báyìí. Ṣé yẹn níjà ọmọ ogun máa ń sìn o àlàyé o, àbí mo bú bàṣọ bá bí mú, àbí mo bú bá pòjú ọ̀gá mi ní bàṣọ, ẹ má lọ dájà sílẹ̀ láàrin wa. Àfi ìkọ́rẹ́nsì ọlọ́nìkan mo bẹ̀rù ní olórí. Ọba sátí àmọ́ ni mo bẹ̀rù ọ, ẹ má lọ dájà sílẹ̀ láàrin wa o. Mo dẹ̀ jẹ́rìí Pasuma Jíbọ́lá tóró mọ́ mi, èmi gan mọ̀ dáadáa. Ẹ má lọ dájà sílẹ̀ láàrin èmi àtọ̀gá wa. Ọ̀gá mi ní Paso tí máa sọ pé tó bá sọ pọ́nmọ́ mi, àpọ́nlé ní Báṣu àjọrò pọ̀ ní ẹni tẹ́ ẹ bá ń tẹ̀lé láti 1993, 94, 30 years.
Ọ̀rọ̀ yìí serious o, ó lágbára o, ó lágbára.
Ẹ lọ bèrè lọ́wọ́ wọ́ọ̀dù ẹ̀ mọ́ sùúrù, ẹnikẹ́ni tó bá jù wá bàbá lama àlàyé bàbá wa ni, bàbá wa ni. Ẹ má lọ take it for granted. Yéésù bùbá ń ṣoṣo. Ìyẹn làwọn olórí mìíràn fi ń bẹ́ sí mi. Àwọn tájọ jẹ́sẹ̀ ti ń bẹ́ sí mi o. Àwọn tájọ wa wọ́n ń bẹ́ sí mi. Yéésù bùbá ọmọ alágbájá ni o. Ọmọ ogun bá ń sìn ìyẹn, sọ́ra yín dáadáa. Ẹ làwọn míì tó bá rí mi, wọ́n máa ga ohun sí mi máa so. Wá ní sọ́mọ Ìbàdàn yẹn tó ń kọ fújì yẹn, Yéésù fún wa. Ọmọ ogun bá ń sìn, gbogbo nǹkan ló pé. Mo máa ń tọ́jú mi o, mo máa ní símọ́jú nínú mi ò ṣe ṣàwọn ẹ̀sìn mi o. Ee, sálàjà sálàjà.
Ẹ lọ sọ́lọ́jà. Ẹ lọ sọ́lọ́jà.
Ẹ lọ sọ sí sítórì.
Ẹ lọ sọ́lọ́jà.
Ẹ jẹ́ kọ́ mọ̀.
Ẹ lọ sọ́lọ́jà.
Ẹ sọ.
Ẹ lọ sọ́lọ́jà.
Ẹ sọ ní kẹ́tù o.
Ẹ lọ sọ́lọ́jà.
Ẹ lọ sọ lóṣòdì.
Ẹ lọ sọ́lọ́jà.
Ẹ sọ ní kọ́ọ̀dù.
Ẹ lọ sọ́lọ́jà.
Ọ̀rọ̀ yìí serious o, ó lágbára o, ó lágbára.
Ẹ lọ sọ́lọ́jà.
Ẹ sọ ní Mùṣín.
Ẹ lọ sọ́lọ́jà.
Ẹ sọ ní kóòtù.
Ẹ lọ sọ́lọ́jà.
Ẹ sọ lẹ́gbẹ̀dẹ́ kọ́mọ̀.
Ẹ lọ sọ́lọ́jà.
Ẹ lọ sọ ní Kẹjà o.
Ẹ lọ sọ́lọ́jà.
Ẹ sọ ń bàdàn.
Ẹ lọ sọ́lọ́jà.
Ẹ sọ lóje.
Ẹ lọ sọ́lọ́jà.
Ẹ fúrẹ́bọ̀.
Ẹ lọ sọ́lọ́jà.
Ẹ sọ ní Mọ́dí.
Ẹ lọ sọ́lọ́jà.
Ẹ̀yin Mọ́dí mọ̀sán.
Ẹ lọ sọ́lọ́jà.
Sábọ̀ ẹ sọ tí.
Ẹ lọ sọ́lọ́jà.
Sálàjà sálàjà.
Ẹ lọ sọ́lọ́jà. Ẹ lọ sọ́lọ́jà.
Kí wàá ní àgbà òṣèré Parí Olódò sọ nípa awuyewuye tó ń ṣẹlẹ̀ yìí? Ẹ̀ kí ni Parí Olódò sọ nípa ẹ̀? Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Happy new week, everyone. Àkó ìwé ọ̀sẹ̀ tuntun ìní ọjọ́ ajé, a máa rí ajé sí lágbára Ọlọ́run gbẹ̀yìn olólùfẹ́ wa. Ó ga ọ. Awuyewuye atótónu is too much o, ó pọ̀. Awuyewuye atótónu lọ́tùn lósì ó pọ̀, kí ló dé? Bọ̀dé tí àwa náà bá ṣe ń gbọ́, ó lẹ̀ ká náà lè sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà díẹ̀ náà.
Paso ló kọ onílóbì tòde o, you don tey Paso. Wọ́n náà wò pé a fẹ́ ṣe 45 years on stage.
Ọ̀rọ̀ yìí serious o, ó lágbára o, ó lágbára.
Celebrate fún wa gẹ́gẹ́ bí pé àtijọ́ wa ti pẹ́, látàyè tí láti wà, látàyè alálùmọ̀lẹ́ àtijọ́ wa, látàyè ọ̀rọ̀ bọ̀kíwà àjọ wa. Parí olódó tó ń jẹ́ ṣe olébọ̀ ọmọ ọlá onígbẹ̀kún with computer lórin tiwa o, with computer ráìsì lórin tiwa. Àdẹjọ́ ń káàkiri náà gbogbo yẹn ẹ pé gbogbo yẹn any life Paso gbogbo èmi ní 90 yẹn ẹkọ ohun Parí Olódó lè máa kọ́kọ́ gbọ́ kẹ́ tó gbọ́ life Paso. Ẹ quote me, àwọn Sudan lálásà látòrí títí rẹ̀ tó àwọn síárì kọ́ ni gbogbo wọn lè testify sí àwọn táwọn bá nígà. Parí Olódó lè máa kọ́kọ́ wọ́n máa ń gbọ́wọ́ lọ́wọ́ èmi náà bí wà tó ń gbowó parí ẹ̀ dárúkọ wa yá sọ̀rọ̀ fi wá ṣẹ̀fẹ̀. Ta tó fi lọ Ìbàdàn gbà yẹn, ta lọ ṣe endorsement fún Taye Currency ní NTA pé àwọn àríyá recording gbà yẹn. Gbà yẹn ní ìyẹn ìsàn fi Táyé ṣe tó fi jẹ́ Táyé Paso sẹ́gbọ́n Pasuma. Gbogbo endorsement yẹn náà àjọ ń ṣe káàkiri, àjọ ń ṣe gbogbo ẹ̀ náà káàkiri. Paso is a very wonder man tó jẹ́ èèyàn àmì ìrírú ẹ̀rí tí wọ́n bá bíyàn rí, ó máa ń hùwà rí ni. So mo kàn fẹ́ sọ díẹ̀ nípa Paso díẹ̀ torí mo rí pé awuyewuye tó ń lọ lórí social media ó pọ̀, àwọn èèyàn ti tẹ́wọ́ gbà ó pọ̀. But it's a question tí mo kọ́ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin ní Fuji ni pé àwa oní tíátà, lóòótọ́ àwa náà máa ń ní misunderstanding láàrin ara wa, ṣùgbọ́n à ń settle amicably láàrin ara wa tí ò ní di gbogbo ariwo tá gbogbo ayé máa bá wa gbọ́ bóyá ẹ Parí Olódó mú Fújì dé kó sọ̀kọ́, ṣé mo tó bẹ́ẹ̀ ni? Parí Olódó sọ̀rọ̀ sí Bello, ṣé mo tó bẹ́ẹ̀ ni? Àá, irọ́ o, ìpàgbà làwọn àbàgbà, nítorí àwa ní item kan tá à ń kọ́ nínú ẹgbẹ́ wa, torí ẹ̀ ní ọmọdé òṣèré àgbà fi wá gbé pẹ̀lẹ́ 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 ní ká ṣe pàgbà o, àpẹ̀láyé agbálẹ̀ kan ni ó lè kan ni bí apẹ́láyé agbálẹ̀ kan ni àwé o. Orí ìyá mi gbé mi dòkè àgbà, ó di jẹ̀lẹ́ńkẹ́, ó di jẹ̀lẹ́ńkẹ́ o. Ayé akọjá lọ, ọ̀run akọjá lọ, òtítọ́ àtọ́wà ògòkè àgbà, òtítọ́ ni ó lè kè láyé, òtítọ́ àtúnlèkè lọ́run.
Ọ̀rọ̀ yìí serious o, ó lágbára o, ó lágbára.
Òtítọ́ ló ń gbìyàn gòkè àgbà. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ fàgbàlagbà. So táyé jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀dọ́ nínú iṣẹ́ orin, àwọn aṣíwájú yín, ẹ jọ̀ọ́, kò sípò tọ́lọ́run lè gbé ẹ sí o, kò sí nǹkan tọ́lọ́run lè ti fún ẹ. Rántí pé àwọn kan ló bá ń wájú o. Káàkísà tó di àkísà, òun náà ti wà láṣọ tuntun, ó ti dà wà láṣọ òmúlòdè o. So talk less of pé tàbá ń wò pé lágbájá yìí ni mo wà, ó kọ́ ṣe ẹ̀. Ah, tẹ̀mẹ̀dú yìí là ń wò ó, lè má kọ́yàn ní iṣẹ́ yẹn, ọ̀tá ń wò pé àwọn eléyìí tẹ̀yìn olóyìnbó máa pè ní mentor. So lágbára mentor, ẹ jọ̀ọ́, ẹ torí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe fagbà, ẹ lọ ṣe sùúrù gidi gan. Tó ń lọ ẹ ó lágbára púpọ̀ jù. Ẹ bẹ́ẹ̀ mi ṣe ń wo eré, mò ń pò mo rí lórí Facebook, mò ń wo TikTok, ah, mo ti ń rí i pé ó ti ń rí bákan. Thank God Pasuma ò sí nílé náà, torí kò wà lé gan, kò bá yàn jà. Mo rí i pé ìrẹ́pọ̀ kan ṣẹlẹ̀ láàárín èèyàn onífújì lẹ́nu àìpẹ́ tí ẹ ṣe unite together. Ẹwà àwọn ọ̀dọ́ tó ń bọ̀ nsàlẹ̀ yẹn, báwo lẹ fẹ́ káwọn dìde? Tẹ̀yìn àgbàlagbà bá ń jà, èèyàn aṣíwájú bá ń jà, àwọn tó ń bọ̀ lẹ́yìn tí wọn náà lẹ́bùn rìn tó ń mú orin kọ, báwo lẹ ṣe fẹ́ káwọn náà jáde? Báwo lẹ ṣe fẹ́ kán rí àwọn náà? Ẹ̀yìn náà ní rotation. Adúpẹ́ lágbọ́, adúpẹ́ láàrin Òṣùpá Pàṣọ, Ọlọ́run ti kọ́ pace, gbogbo ẹ̀dẹ̀ ti ń lọ, everything ti ń lọ successfully. Ní gbogbo eléyìí tẹ́ tún bẹ̀rẹ̀ sí ní ṣe, ẹ̀ ń disappoint àwọn fans yìí pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ yìí o. Ìwọ tí o bá mọ̀ pọ̀rọ̀ yìí kan tó mọ̀ pé ọ̀rọ̀ yìí tọ̀ ṣe nínú àwọn ilẹ̀ yìí onífújì yẹn, ẹ take correction. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe fágbà o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe fágbà. Ẹ tó bá ṣíwájú yín tó ju yín lọ, ẹ jọ ẹ Pablo ẹ lò.
Ọ̀rọ̀ yìí serious o, ó lágbára o, ó lágbára.
Tó pọ̀ jù, kí ló dé? So ẹ ti ní opportunity àti kọrin yẹn, so that mean to say tẹ́lẹ̀ máa kọ́ láàrin crowd, ẹ gbọ́dọ̀ máa kẹ ẹ kì í. Tá a bá fẹ́ ṣe fíìmù, tá a bá kọ story tán, a máa ṣe screenplay, àwọn ọ̀jọ̀gbọ́n máa jókòó, a máa ká tó lè di pé ẹ ń wò yẹn, ó ní àwọn tó ọ̀jọ̀gbọ́n tá a jọ ń gbé kalẹ̀. Ẹ̀yin kàn máa dó, ẹ̀ kàn máa kọrin. Mo fẹ́ káwọn fans mi rí kàn lè mọ̀ pé mo mọ̀ ọ̀rọ̀ sọ. It's strong. Ẹ jọ̀ọ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe fagbà. Mo rántí pé olórin kan ó kọrin kan, orin tó dẹ̀ kọ yẹn ni mo fẹ́ kẹrì balẹ̀ lórí o. Paso kì í ṣe èèyàn yẹ̀yẹ́ o. Ó ní yẹpẹrẹ kékú àsì, yẹpẹrẹ kékú àsì. Ó ní ẹ má yẹpẹrẹ Pasuma lọ́dọ̀ mi, yẹpẹrẹ. It's not only ọ̀dọ̀ ẹ, lọ́dọ̀ gbogbo àwa fans ẹ, àwa tá à ń follow ẹ, àwa tá à ń like ẹ, má yẹpẹrẹ Paso, ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ pé Paso náà kò gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí kò lè dá sí náà.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ youth ẹ̀ ń bọ̀ lẹ́yìn, tẹ́ ẹ jẹ́ followers Paso, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ máa wòran. Tí fíìmù bá bẹ̀rẹ̀, ó máa níbi tó ń end sí. Kódà kó jẹ́ season film, ó máa tán, ó máa níbi tó máa dé tó máa tán. But whoever tó bá wà ní ìsàlẹ̀ òkè yẹn, filẹ̀ fáwọn tòkè o. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ́. Ǹjẹ́ o ti gbọ́ pẹ́? Ẹnìkan ní ṣe lọ́rọ́ mi wá, ẹnìkan wò lọ́rọ́ má yẹ kí wọ́n tiẹ̀ o. Fans máa ń tìyàn o. Kì í ṣe èrò Paso bá wa sí.
Ẹni tọ́lọ́run mi gbèrò tẹ́wá sọ pé kò ṣubú.
Tó òun rèé o, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Kí lè ròyìn lórí gbogbo èyí tí Táyé Currency ti sọ, gbogbo ìkìlọ̀ tó ṣe àti gbogbo ohun tí Parí Olódó náà sọ nípa Pasuma àti Táyé Currency? Kí lè ròyìn lórí gbogbo ọ̀rọ̀ yìí? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.